Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Gbà mí mo dé o, oníbú ọrẹ, gbà mí mo dé, Ọlọ́run ìyanu. Gbà mí mo dé o, alábẹ́nú àṣàsí, gbà mí mo dé, Ọlọ́run tó lọ́kọrin kése. Nítorí n ò lẹ́bọ àjírú, n ò lóògùn àjísà. Ojú rẹ ni mò ń wò bàbá mi. Ayérayé nínú ayérayé. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́hùn. Alábẹ́nú àsásí gbanigbani tansáyá. Ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Aṣáájú ogun ayé mi, akẹ́yìn ogun ayé mi. Gbà mí mo dé o, oní ibú ọrẹ. Gbà mí mo dé, mọ́ dáadáa mi, mọ́ dáa sí mi láyà, n ò lè dá ṣe. Gbà mí mo dé. Ayérayé nínú ayérayé, gbà mí mo ti dé. Oníbú ọrẹ bá ṣe ń sọnù. Nítorí pé ìwọ ni gbanigbani tí à ń sáyá. Ìwọ lọ̀rọ̀ mọ̀ níṣẹ́ fàyàtì. Ìwọ lẹ́kùn ọkọ̀ òkè. Ìwọ ni àpáta rìbìtì tí a fẹ̀yìntì, tá a gbójúlé, tí ò jẹ́ káyé ó mú wa, tí ò jẹ́ káyé ó ṣe wá ń ṣùtì. Ọlọ́run tó pọ̀ nípá àti agbára, ìwọ náà là ń ké pè lóòrè ní pé kó gbà wá o. Kó gbà wá o. Nítorí pé bàbá tí ń pè ọ́ náà ló ń jẹ́ wa. Àdúpẹ́, àdúpẹ́, àtúndúpẹ́ pẹ́ òkun. Ẹ gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní, ẹ jẹ́ á jọ gbójú ayọ̀ sólódùmarè ká máa wí pé gbà mí Olódùmarè gbà wá. Ó sì dandan bàbá tí ń pè pé kó gbà wá náà yóò mọ̀ gbà wá ni. Kí máa fi eléyìí náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi, Aláṣàkẹ́ tí ń gángan tó kọ́ mọ́. Tẹ́ bá ní ẹ mo ṣe ń dé tẹ́ ń pé tí mò ń pé ẹ mo ti dé o, ẹ kú lé o, ẹ kú gbogbo ẹ o. Èmi àti àkejì mi náà lájọ dé, ó tẹ̀lé mi dé lóòrè ni.
Mo gbọ́dọ̀ tẹ̀lé ẹ dé. Ó fẹ́ káyọ̀ tẹ̀lé ẹ dé ni.
Àjọ dé ni. Àà, dandan ni.
Ó di dandan.
Ayọ̀ máa tẹ̀lé.
Tọ́lá bá ti wà, ayọ̀ gbọ́dọ̀ tẹ̀lé. Ẹni tí ò bá lọ́lá ò láyọ̀.
Àtọlá àtayọ̀ ìkankan náà ni wọ́n.
Two in one o. Complete package ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá ti rí wa báyìí ti mọ̀ pé ah, complete package ti dé o. Ọlá ti dé o. Ayọ̀ ti dé o.
Bẹ́ẹ̀ni.
Káre okun ohùn lẹ́ǹkan. Mo máa ń fẹ́ràn bó ṣe máa ń gbé àwọn ohun yẹn láti fi bẹ̀rẹ̀. Ó máa ń dàbí ìtọ́ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìtọ́nisọ́nà. Ohun tí mo rí mú nínú gbogbo ìgbóríyìn ìfẹ́lẹ́dùà tó ń ṣe lẹ́ẹ̀kan yẹn ni oníbú ọrẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ wa kan máa sọ pé oníbú ọrẹ, oníbú ọrẹ. Wọ́n pè èèyàn ní oníbú tó pọ̀ ní ọrẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ dára.
Kí là ń pè ní ibú?
Full of blessing.
Omi ni, alágbálúgbú.
Alàgbà ọrẹ wa pọ̀ nínú ẹ̀. Ọrẹ, ọrẹ owó, ọrẹ ọmọ, ọrẹ àlàáfíà, ọrẹ ìbùkún, ọrẹ gbogbo nǹkan pátá.
Bẹ́ẹ̀ni.
Ó ní ibú ẹ̀ wá lẹ̀.
Ó pọ̀ o, it's plenty.
Oníkálukú wa máa mú tiẹ̀.
Ó ti pọ̀ jù.
Ọba oníbú ọrẹ, yìí náà la gbóríyìn fún lówùúrọ̀ yìí nítorí pé ẹ jẹ́ ká tún rí ìmọ́lẹ̀ àlàyé. Tó bá wá ṣe é ṣe pé ẹ̀yin tí ẹ ti jí lówùúrọ̀ yìí, ẹ tí ẹ ti júbà fún bàbá yẹn, á, ẹ yá arábàbà fún oníbú ọrẹ ní wákàtí àti ọ̀wọ̀ kẹ́ sọ pé bàbá ò ṣe é. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀, ìjíròrò òwúrọ̀ lákọ̀tún tó tún yọ bí ọjọ́ lówùúrọ̀ òní, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénú lórí tẹlifíṣàn Kaftan, Kaftan Television Yorùbá, ní ibi tó jẹ́ pé a ti ń ṣe àfojúsùn ayé tó rọrùn. Lórí ètò yìí, ẹ mọ̀ pé àwọn èèyàn jàǹkànjàǹkàn Tó lọ́gbọ́n lórí, tó ní kìmí nínú, gbogbo wọn pátápátá là ń gbé wá. Tẹ́yìn náà bá fẹ́ darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí máa sọ fún yín, ẹ máa bá wa ká lọ lórí gbogbo social media handles wa tàbí kẹ́ ẹ máa kàn sí wa. Àwájúbà gbogbo lọ́balọ́ba, níjòyè níjòyè pátápátá, ẹ jẹ́ ojú wa ṣe lónìí. Bákan náà, gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá, gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, a tún fi tiyín ṣe lónìí. Ẹ jẹ́ ó yẹ wá kó má ṣe yẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ó tún dùn kí gbọ́ngbọ́n kan sí ju tàtẹ̀yìnwá lọ. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Màmá pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwàwó, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ dúdú Yẹmi lórúkọ bàbá mi lóńdó lókè àgbè. Bẹ́ẹ̀ bá wá dómù Èkìtì, ẹ bá ń lọ sílé àwọn ọkọ mi lómù Èkìtì, àwọn Adéyẹmọ nìyẹn. Ẹ̀mẹ̀jọ ẹ̀yin tèmi nílé lóńdó, ẹ̀yin bàbá ọkọ mi àti ìyá ọkọ mi, mo kí yín o. Ẹ̀yin okun, ẹ máa bá wa bọ̀ lórí ètò lówùúrọ̀ yìí.
Ó ṣeun èkejì mi. Ẹ wọ́n ní ẹni tó bá bá lọ, òun náà ló bá kú. Àwa ò ní bá kú láṣẹ Ọlọ́run ọba. Àlejò wa tá a máa jọ sọ̀rọ̀ lórí ètò lẹ́ni, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà nínú ilé agodo pẹ̀lú wa. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóòrè ní, òun náà la máa pe àkórí ẹ̀ ní yàwàlù kọ́ lóògùn. Kínkín ti tó lù.
Àbí díẹ̀ náà ni, bó fi púpọ̀ náà sí tó máa ṣe náà lọ.
Bó bá fi púpọ̀ sí, ó ti jà, ó ti buyọ̀ já.
Ṣáà rọra fi díẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé, wọ́n sọ a lè sọ pé iyọ̀ dùn, ká wá gbọ́n gbogbo ẹ̀ sínú ọbẹ̀.
ká wá rọ̀ lù. Àbí kéèyàn sọ pé orí ń fọ́ òun sì lo kinní méjì, ó lo mẹ́rin.
Ó ti ba gbogbo ẹ̀ jẹ́. Ó ti ba gbogbo ọbẹ̀ jẹ́ nítorí pé ọbẹ̀ gan ò ní ṣe é tọ́wò.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí tó túmọ̀ sí pé ní gbogbo nǹkan tí a bá ń ṣe, ká ṣe níwọ̀ntúnwọ̀nsì.
Ìwọ̀ntúnwọ̀nsì.
Ìwọ̀ntúnwọ̀nsì ló ní ilé ayé.
Slow and steady.
Bẹ́ẹ̀ ni, torí tó bá wò ó pé, à, kíni kan tá tó ń fi, báwo ni àwọn ọmọ Yorùbá sì ṣe máa ń sọ, tó bá fakọ sí, ó máa tẹ́.
Ẹ fakọ sí.
Eléyìí tó túmọ̀ sí pé yàwàlù kọ́ lóògùn, kínkín ti tó lò. Ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá, akọ́mọ̀nà ni tó yẹ ká máa mú dání.
Ó yẹ kó máa wà báyìí. Pàápàá jùlọ tó bá ṣe é ṣe ká máa kọ́ síbi ìgbèrí wa.
Bẹ́ẹ̀ ni.
Torí tá a bá ti ń rí àwọn nǹkan kan tó fẹ́ máa mú wa ní eré tí ò yẹ ká sá, Ká lè máa pe ọkàn wa padà sílé.
Ká máa sá. Wípé, nísìnyí mo fẹ́ lo òògùn ẹ̀fọ́rí. Ṣèbí olóyin tí olóyìnbó ní ká lò. Wọ́n ní ká lò bóyá méjì, hóró méjì.
Bẹ́ẹ̀ni.
Ó wá kó, ó wá nítorí orí yẹn fọ́ mi gan-an.
Orí yìí fọ́ mi o, àfi bí pọ́n gbá màmọ́ mi lórí.
Ó wá kó 10. Ṣé o mọ̀ pé death sentence ni?
Ó tún máa kó nǹkan míì bára ni.
Ah, ó ti, ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ ni kò ń já síbi tó dà.
Bẹ́ẹ̀ni.
Àhá. Ní, ó dàbí àṣàmọ̀, ṣùgbọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ pé ẹ̀là lọ̀rọ̀.
Lówe lówe là ń lùlù àgídìgbo.
Bẹ́ẹ̀ ni, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló ń mọ̀.
Ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀. Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá, ká ṣe bó ṣe yẹ ká máa ṣe. Ẹ má yẹ ká torí pé, torí kíní kan ni, kíní kan ni, ẹ jẹ́ ká ṣe lè tàbí o fẹ́.
Àti ń pé gan tí lágbájá bá ṣe bó ṣe ṣe yẹn, tọ́nà ẹ gbàbẹ̀, kò mean pé ìwọ náà máa ṣe bẹ́ẹ̀ ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bí kálukú ṣe máa ṣe tiẹ̀, ó máa yàtọ̀tọ̀.
Ṣé o mọ̀ pé nígbà kan ní ilé ìwòsàn, a ní case èèyàn kan tó wà ní ilé ìwòsàn, àwọn òògùn alágbára yẹn bí àwọn analgesic yẹn, ẹni yẹn wà lórí ìdùbúlẹ̀ àìsàn, àwọn doctor recommend ẹ̀ fún, ó dẹ̀ ṣiṣẹ́ fún un. Bí òògùn orí fífọ́, ara ríro nǹkan kan tó ló ń ṣiṣẹ́ fẹ́ nìyẹn.
Òun náà wá lọ ń recommend ẹ̀ ní gboro.
Lẹ́yìn ọjọ́ ẹlòmíì wà lọ máa. Ọ̀tọ̀ láìsàn tó ń ṣe nìyẹn náà.
Yé, eléyìí tí à ń sọ lóòrè ni òun náà ni pé, ká máa ṣe nǹkan bó bá ṣe yẹ ká ṣe. Ẹ má jẹ́ ká ṣe nǹkan nítorí pé lágbájá ti ṣe. Ẹ má yẹ ká ṣe nǹkan, ibi nǹkan tó bá yẹ ká ṣe níwọ̀nba, ká tún lọ ṣe lọ́pọ̀ jù nítorí pé, bó ṣe ń ṣe mí ni o, bó ṣe ń ṣe mí ni.
Ó ṣe ń ta mí tó ń ro mí yìí.
Nítorí àtúbọ̀tán ẹ̀ kò kí ń dà. Ká ṣe bó bá ṣe yẹ ká ṣe. Orí ètò ìjíròrò òwúrọ̀ òun náà lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ jẹ́ á dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lo fẹ́ ká lọ wò ká fẹsẹ̀ rajó?
Ah, orin kan dẹ̀ fẹ́ sọ sí mi lọ́kàn. Ah, you be follow follow. Ah, Gates ló kọrin yẹn. Gates bàbá ló kọrin yẹn, mi ò rò pa máa rí fọ́nrán ẹ̀. Tó ní ká má máa ṣe follow follow.
Ó dà, bóyá wọ́n ò tí ì ní nínú Ẹ̀rọ. Ẹ jẹ́ ká wá orin kan tó bá dáa ká fi fi ẹsẹ̀ rajó. Tó bá padà dé, àwa àti àlejò wa lájọdé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ wa lórí ètò lóòrọ̀ ẹni, Ọlá àti Ayọ̀ náà lájọ wa lójú móhùnmáwòrán yín. Ẹ̀ ǹlẹ́ ìyá.
Ìyá àbàyá mi.
Ọlá wá, Ayọ̀ náà wá.
Bẹ́ẹ̀ ni, àjọ pé ni. Àjọ sáré ṣe ló sáré pé ọkàn mi padà wá sílé.
Tó ti ṣáko lọ.
Ká ṣáà máa rọ gbogbo wa ní pé ká máa mú mọ́ra ìgbà ìyá dá.
Kí n bo ló ṣáko?
Gbogbo ètò wà lẹ́yìn náà k'Ọlọ́run ṣàánú wa.
Ó máa da ọ̀dà má jẹ́ wọ́n ṣáko lọ.
Yóò dà, yóò dà.
Yóò dà. Àlejò wa náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí pẹ̀lú wa. Tẹ́ bá ti ẹ̀ rí wọn, ẹ máa kọ́kọ́ sọ pé ọmọ Yorùbá ni wọ́n o.
Ọmọ Yorùbá àtàtà. Complete one gan pàápàá.
Ó ga. Àwọn bá wa mú, àwọn bá wa mú bí eré rárá láàárọ̀ yìí.
Wọn ò lo, wọn ò ṣe touch off. Wọ́n bá wa ṣe bó ṣe yẹ kó rí ni.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣeun gan.
Ẹ rọra sà, ṣe dáadáa lẹ dé?
A dúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà náà.
Ṣọ́ ní kẹ́ máa kí wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sure?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ dágbére.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ sọ pé ń bọ̀ láàárín àwọn ọmọge méjì.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Bá a bá dágbére, a lè kúrò.
Bẹ́ẹ̀ ni, ẹ lè kúrò lè ẹ ṣe jàre.
Bọ̀ ṣé ẹ sọ fún wọn pé àárín àwọn ọmọge méjì.
Irọ́, wọ́n ń bọ̀ lẹ́yìn Kaftan TV.
Ẹ ń bọ̀ o.
Kaftan Television Yorùbá.
Ta ló fẹ́ wá bá ní Kaftan TV?
Bá a bá sọ fún wa, àní wọlé.
Àbí jàre, wọ́n dágbére, wọ́n dágbére tán pátápátá.
Káàbọ̀ sà.
Ẹ ṣeun gan.
Ẹ rọra sà.
Bẹ́ ṣe fi lélẹ̀ láyọ̀ náà lè máa dé bá.
Àmín, àmín Ọlọ́run. Láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀yin ará ilé, ẹ ti rójú àlejò tiwa lórí ètò lóòrè ní. Ẹ sì rí bó ṣe máa lọ wípé á dùn, á tún ní gbọ́ngbọ́n nú, gbọ́ngbọ́n gan á tún kàn sí. Nítorí pé láti ibi, wọ́n sọ pé láti ibi, kéèyàn ti ibi pẹlẹbẹ kó fi mú ọ̀lẹ̀ jẹ.
Máa mú ọ̀lẹ̀ jẹ.
Ẹ̀hẹn, èèyàn, kíní kan tó máa dùn àti ibi kíní kan lèèyàn máa ti mọ̀.
Lọ́ ti mọ̀.
Ẹ máa ti mọ̀. Ẹ má jẹ́ ká wá gan ká tí wá fi iyọ̀ já. Brother wa, ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Wọlé Ọbárótìmí. Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì. Mo sì jẹ́ oní music, mi lè sọ pé olórin, because olórin tún yàtọ̀ sí oní music díẹ̀.
Okay.
More into orin church music, secular music. Then mo tún wà nípa àti train àwọn ọmọ because mo wà nínú nípa àti ṣe what we call youth development and moral restoration.
Okay.
This idea yìí ó wá nígbà tí ní some years back, nígbà tí ó ń ṣe ìdápadà láti one ẹgbẹ́ òṣèlú ti PDP wá sí APC. Nǹkan tó jẹ mí lọ́kàn ni pé a rí pé àwọn ọ̀dọ́ ayé òde òní, wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé wọn ò ní, with due respect to some of them, àwọn majority wọn, wọn ò ní respect fún àgbàlagbà.
Bẹ́ẹ̀ ni, ojoojúmọ́ là ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́ lọ́hun jọ gbọ́.
Especially in their 20s, tó jẹ́ pé gbogbo nǹkan burúkú ayé yìí ló kọ́wọ́ wọn. Àwọn tẹ́ bá wo rituals, àwọn ló pọ̀ jù ńbẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Tó bá di pé wọ́n ń ṣe yahoo, àwọn kan Ọwọ́ wọn ló wà, àwọn míì tiẹ̀ ní yahoo plus.
Ọwọ́ wọn ló wà. Plus.
Tẹ́ bá wo àwọn òṣèlú, àwọn olóṣèlú gan, àwọn gangan gan ló ń lò fún jàgídíjàgan láti gbapò tí ìbò.
Bẹ́ẹ̀ ni.
So ẹlòmíì ń fi ìyá ẹ̀, in fact, ó ti pọ̀ gan, tó ń fi ìyá ẹ̀ ṣòwò, foríṣiríṣi ṣòwò. So ó jẹ́ eléyìí tó jẹ wá lọ́kàn some years back tó wá wò pé kí la lè ṣe láti ṣe fún orílẹ̀-èdè other than pé ká bá wọn ká ṣe what we call youth development and moral restoration, ká lè change ọkàn wọn padà. Because tá a bá ní ká fi ìṣàkóso ìjọba ìlú yìí sọ́wọ́ àwọn ọmọ kéékèèké yìí pé because àwọn kan pariwo pé ọ̀dọ́, Ọ̀dọ́ ni ká fi àyè lẹ̀ fọ́dọ̀, àwọn àgbàlagbà yìí ti dàgbà jù.
Ká fàyè lẹ̀ fọ́dọ̀.
Bá a bá fi ìṣàkóso orílẹ̀-èdè yìí sọ́wọ́ ọ̀dọ́, tá a bá sùn lónìí, tá a bá máa fi jí láàárọ̀ ọjọ́ kejì, wọ́n á ti lùjọ, wọ́n á ti lù gítà.
Hey, olè á ti gbé lọ.
Wọ́n á ti gbé lọ.
Ẹ̀yin wò from that angle.
Bẹ́ẹ̀ ni.
Wípé tí a bá fi àkóso orílẹ̀-èdè lẹ̀ sí ọwọ́ ọ̀dọ́, ó léwu.
Bẹ́ẹ̀ ni.
Nítorí gbogbo àwọn ìwà tí wọ́n ti kà sílẹ̀ tó pọ̀.
Ó yé mi.
Ẹ jẹ́ kí n Yín ní nǹkan tó túnbọ̀ jẹ́ kí a wò pé a gbọ́dọ̀ filẹ̀, a gbọ́dọ̀ ṣe mọ̀ pé wàhálà ta ní lórílẹ̀‐èdè yìí kì í ṣe lọ́wọ́ ìjọba, àwa fúnra wa ni. And 80% Bẹ́ẹ̀ ni, 80% nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, àwa fúnra wa là ń fọwọ́ fà á.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ wa ló pọ̀ jù.
Àwọn kéèké, àwọn tá a dẹ̀ ń wò in their 20s, early 30s, àwọn náà ń bímọ. Ṣé ẹni tí ò bá lẹ́kọ̀ọ́, kí ló fẹ́ kọ́ mọ? So àwa ń wò pé a ní láti ṣe what we call value reorientation.
Kò sí.
Value
Reorientation.
Then restoration of our moral value. Láyé ìgbà yẹn, tá a bá wà ní school, orin tá à ń kọ, iṣẹ́ àgbẹ̀, ìwé kíkọ́,
Iṣẹ́
Iṣẹ́ àgbà ní iṣẹ́ ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni, bàtà mi á dún kó kó ká.
Kó ká.
Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn ilé ìkẹ́kọ̀ọ́ wa lónìí, some of them, wọn kì í kọrin.
Tísìn. Bẹ́ẹ̀ ni, wọn kọ́.
Tẹ́lẹ̀mí bá fẹ́ kọrin, orin church náà ń kọ.
Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ yàtọ̀ sí ti ẹ̀kọ́ àti ìlànà.
Bẹ́ẹ̀ ni, láti kọ́mọ níwà, láti kọ́mọ Níṣe.
Kì í dẹ̀ ṣe lẹ́sìn kan. Ìwà. Ìwà.
Orin tó ń kọ́mọ níwà, tó ń kọ́mọ níṣe àkọ́mọ́.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dẹ̀ wò ó pé láyé ìgbà yẹn, bó o bá ṣẹ̀ nílé ìwé, wọ́n máa nà ẹ́, tó bá délé, ò ní lè sọ.
Bẹ́ẹ̀ ni, ò gbọ́dọ̀ dùn.
O ò lè, o ò gbúdọ̀ sọ.
Ìyá ẹ ti fẹ́ double nìyẹn.
Ṣùgbọ́n láyé òde òní tá a wà yìí, òbí gan ló ní ò gbúdọ̀ ná mọ́ mi, ìyà tí mo jẹ, mi ì fẹ́ kọ́ mọ́ jẹ́. Gbogbo wa la sì mọ̀ pé ẹgba ò kí pọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ẹgbá máa ń tún ayé ọmọ ṣe ni.
Ẹgba ń táyé ọmọ ṣe ni, though àwọn school of thought tí ò bá ti ní bullying nínú.
Tí ò bá ti ní bullying nínú.
Àwọn school of thought míì ní pé kò sí bó ṣe lè ná mọ́ tí ò ní ní any side of bullying nínú. Tó bá yẹ pé wọ́n ń bully wa láyé ìgbà yẹn, à ní débi tá a dé láyé òde ni.
Ó tiẹ̀ wà nínú àṣà àti ìṣe tiwa.
Bẹ́ẹ̀ni, láti bá ọmọ wí.
ká kọ́ ọmọ.
Bẹ́ẹ̀ ni, so ìyẹn ló fà á tá a ṣe bẹ̀rẹ̀ training yẹn ní different schools levels pé moral restoration and value reorientation together with youth development. Àwa wò pé kí ni a lè fi ṣe irú nǹkan báyìí lórí orílẹ̀-èdè wa. There is a medium to unite àti old àti young, and that is music. Tẹ́ bá ní orí ètò tá à ń ṣe yìí sẹ́yìn báyìí, mo wò pé mo ti wo àwọn ètò wa rí ní àìmọye ìgbà tó yẹ pé after some time a máa ní break tó yẹ pé one way or the other a play music.
Bẹ́ẹ̀ ni, dandan ni.
Tẹ́ bá wà nù mọ́tò, tẹ́ bá ń lọ, tẹ́ bá tan rédíò yín, hardly will you listen for like one hour tí wọ́n ní play one music
Play orin.
Láti fi ṣẹjọ́ ẹ̀.
Láti fi ṣẹ̀jọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá wò pé ẹ̀ tí ẹ̀ gbórin, ẹ fẹ́ wo movie, soundtrack máa wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà máa gbọ́, yóò mọ̀ dún lábẹ́ ni.
Ẹ máa gbọ́ kó máa máa dún lábẹ́. Tẹ́ bá sì wò pé irú àwọn orin wo là ń gbọ́ láyé òde òní, àwọn orin, mi ò lè sọ pé àwọn orin tí ò bá tí ò
Tí ò betí mu, tí ò bójú
tí ò betí mu,
Tí ò ní túmọ̀.
mu, tí ò ní
Tí ò ní
Tí ò bùkún ayé, ìgbésí ayé àwọn ọ̀dọ́ pàápàá jùlọ.
túmọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí ẹ, àwọn olórin kankan dẹ̀ wà tó dẹ̀ pé tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí wọ́n ń kọ, máa ń yẹn ní banga, bóyá ẹ ó jábọ́ síbẹ̀, bóyá ẹ ó jábọ́ síbẹ̀.
Ó ti sẹ̀.
Ẹ máa wò ó pé, ah, kí ni Kí ni ó gbórí ẹ?
Kí ni sẹ́, kí ni sẹ́?
Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó dẹ̀ wà ń bà wá lẹ́rù jù ni pé the adults are now caught in the web, tó jẹ́ pé àwọn àgbàlagbà, àwọn grandma, ẹ máa rí wọn tó máa jó gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ ní party. Kì í ṣàwọn, because àgbàlagbà ó fẹ́ prove pé òun young, òun wà ní lójú ọjà.
Bẹ́ẹ̀ ni.
So tó o bá jó sí i, á dàbí ìgbà tó bá yẹ pé àmọ́ ẹ ti ìgbà yín ti lọ.
Ẹ ti lẹ̀.
Àwọn náà ní, àwa náà wà bẹ́ẹ̀ o.
Ẹsẹ̀ ń pẹ́.
Ẹ̀yin màmá, ẹsẹ̀ ń pẹ́.
Ẹsẹ̀ ń pẹ́. Kì í ṣe pé wọn kì í kọrin tí ò bá gbà mú tí ò orin míì tí ò ní moral value nú láyé ìgbà yẹn, but kò pọ̀ tó báyìí. Tẹ bá gbórin Òbé, ẹ gbórin Sunny, ẹ bá wọn kìíní, Ó yàtọ̀.
Bọ́n ṣe máa kọ́ gan-an. Ó yàtọ̀.
Ẹ gbọ́rin bàbá
Ẹ ti máa kọ́ tán gan kẹ́ tó mọ̀ pé nǹkan kan yẹn.
Ó ní nọ́mbà tí mo gbọ́dọ̀ já lọ́mọ àná yẹn.
Ẹ̀hẹ̀n.
Ó ní bó ṣe jẹ́.
Ẹ bó ṣe jẹ́, kì í dá iṣẹ́ àwọn kinní, àwọn nǹkan tí ò yẹ ká sọ jáde làwọn ọmọ ayé òde òní wọ́n kàn á kàn là mọ́lẹ̀ ṣá with no respect for themselves and even other sex.
Wọ́n máa sọ̀rọ̀ private part bí ẹni sọ̀rọ̀ ìtàn
Wọ́n á máa sọ̀rọ̀
Wọn ò ní pẹ́ sọ.
bẹ́ẹ̀ ní kàròyìn.
jàgídíjàgan bí ẹni òun ló gbé kan dé wàhálà lọ́wọ́lọ́wọ́ báyìí sí.
Bẹ́ẹ̀ni, ṣe rí eléyìí tí mo tiẹ̀ tún wá wò ni pé àwọn tó ń trend láàrin àwọn musicians, àwọn tó ń sọ̀sọ̀kúsọ ni.
Èmi tẹ̀ wá fẹ́ béèrè bẹ́ẹ̀, ó kàn dàbí pé ẹ yánu ni wípé a sọ wípé kò sí moral values mọ́, àwọn èèyàn kọrin tó ń pàrọwà mọ́, wọn ò kọrin tó ní inspiration mọ́, wọn ò kọrin tó ń ṣe àtúnṣe ìwà àbàjẹ́ mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn orin tó dàbí ìkọkúkọ táwọn èèyàn ń kọ yìí, kí ló dé tó yẹ pé kán tó jùlẹ̀ ni
Ló gba ayé kan.
gbogbo àgbáyé ti tẹ́wọ́ gbà? Kí ló ń bo ló ti wọ́ wá? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀yin rí pé ó ṣẹlẹ̀?
Now, tẹ́ ẹ bá wo orin tí wọ́n ń kọ láyé òde òní, ẹ rí i pé 80% ẹ̀, ìlú làwọn èèyàn ń jó sí, kì í ṣorin.
Not the lyrics.
Ẹni tó bá dẹ̀ fẹ́, tó bá fẹ́ jẹ́ káwọn èèyàn kó gbọ́ orin òun dáadáa, wọ́n máa ti jáde, wọ́n á kọ́kọ́ ṣe fídíò tó yẹ pé ijó, wọ́n á máa jójó sí ẹ̀rọ àwọn èèyàn tó máa ṣẹ̀ṣẹ̀ lúkélúké bí ìgbà tó bá yẹ pé nǹkan kó sí wọn lẹ́sẹ̀. Ẹ wà wò pé ah, ẹ wò pé kí ló ń ṣẹlẹ̀. So ìlú ló pọ̀ jù táwọn èèyàn ń jó sí, and lyrics tó jẹ́ pé tó ní substance inú kò pọ̀ jù nínú ẹ̀. So tẹ́ bá wo ibi tó ti wọ́ wá ni pé look at our tertiary institution.
Ilé ẹ̀kọ́ gíga.
You will agree with me pé ilé ẹ̀kọ́ gíga wa, pé 80%, mo I'm just being modest pẹ̀lú òótọ́, 80% àwọn university graduate wa, they are not relevant in the music industry. Ẹ wo àwọn stars tẹ̀lé sọ pé olórin táwọn èèyàn ń gbọ́, 90% wọn ì ṣe university graduate.
Kábíyèsí Ọlọ́run, wọn kàn ṣáà jáwọ́ ni Látọ̀hún.
Wọn ò tiẹ̀ lọ any tertiary institution for anything. Kì í dẹ̀ ṣe Nàìjíríà nìkan, ó wà káàkiri. Bó ṣe wà Nàìjíríà, kò kàn pọ̀ tó bẹ́ẹ̀ bó ṣe rí Nàìjíríà, ní everywhere else ní in the world ni. Torí ẹ̀ làwa ṣe wò pé apart from pé a fẹ́ fi music kan wọn ní moral, a ní láti ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ kan tó jẹ́ pé ó máa benefit àwọn youth. Iléeṣẹ́ wa àti Yaba Tech àparapọ̀ àbẹ̀rẹ̀ music department yẹn.
Àjọṣepọ̀.
Àjọṣepọ̀, ṣùgbọ́n music yẹn ó yàtọ̀ pátápátá sí eléyìí tẹ́ rí ní conventional university. Eléyìí tí wọ́n ń ṣe ní most of the conventional universities called ethnomusic. Ó ní í ṣe pẹ̀lú story ẹnìkan tó di eléyìí, eléyìí ló gbélé wá, eléyìí ló gbélé wá, Ọbàtálá ló gbé Ọya. Kí ni ó fún Ọbàtálá pẹ̀lú Ọya, ẹni tó fẹ́ ṣe marriage àbẹ́ tó fẹ́ ṣe
Ó fẹ́ ṣe kó mọ́.
Ìkómọ, ó wá ní Ọbàtálá ló bí Ọya, kò kàn wọ́n pẹ̀lú Ọbàtálá, wọ́n fẹ́ lùlù, wọ́n fẹ́ jó. So nǹkan tá a ṣe ni pé a ṣe nǹkan tí ò sí rárá. Mi lè sọ pé tí ò wọ́pọ̀, kò sí rárá. Music production and engineering, kò sí any tertiary institution ní Nàìjíríà tó ti bẹ̀rẹ̀.
tí wọ́n ń ṣe.
Music law, ẹ wá wò pé nínú àwọn olórin wa, àwọn different laws tó yẹ pé contract míì tó yẹ pé ó máa mú wọn lẹ́rú, tó bá sign ẹ̀ báyìí, ẹni tí tó jókòó sínú yàrá ẹ̀ ló máa jẹ gbogbo Ẹni gan tó ṣiṣẹ́ kò ní nǹkan kan.
Ló máa máa jẹ owó. ẹni tó ń ṣiṣẹ́ tó ń sọpọlọ tó ń fò.
Wọ́n á ní àti promote orúkọ ẹ̀ àti gbé ẹ sáyé.
So kò ní rí nǹkan kan. Then music business gangan tó wà nù ẹ̀, tó bá tiẹ̀ mọ̀ pa ẹ̀ rárá, bó ṣe lè make owó ń bẹ̀, àti ṣe àgbékalẹ̀ ẹ̀ tó jẹ́ pé ẹni tó lórin àti ẹni tó ń kọrin àti ẹni tó nífẹ̀ẹ́ sí, kò kan dandan kó yẹ pé o fẹ́ kọrin nìkan. Tó bá yẹ pé o kàn fẹ́ jókòó sí studio láti máa produce, kò dẹ̀ máa tà á, kò jẹ́ recording artist, you can learn how to be a studio engineer and producer.
Kò jẹ́ recording artist.
Tó bá dẹ̀ yẹ pé o ò fẹ́ ṣe, ò ní ṣe pẹ̀lú yẹn, o kàn fẹ́ máa wá àwọn tó jẹ́ talent láti máa mú eléyìí, kó wọn kó eléyìí jọ, máa promote
Mú ọjọ́.
ṣe label.
ẹ, Màá ṣe label fún ẹ, Màá discover ẹ, wàá máa o ò ní nǹkan kan, màá kàn wá bó ṣe máa market ẹ.
Discover eléyìí.
Ìyẹn náà wà ń bẹ, music business. Tó bá dẹ̀ yẹ pé law basic one ìwọ tó jẹ́ olórin tó wò pé o ò fẹ́ jẹ́ kó wọ́n yàn ẹ́ jẹ, because ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé contract àmú wọn lẹ́rú náà máa fún ẹ. Then àwọn nǹkan kan tó wà tó yẹ pé àwa gangan à ló ń bí. Take for example, olórin kan wà tó kọ "Joromi Joromi, I want you to love you, Joromi Joro". Ó dàbí pé
Yẹmí Àlàbí, àbí?
No,
Tiwa Simi, ó dàbí pé Simi.
Tiwa. Ok, Simi nìyẹn.
Tẹ́ bá wo orin yẹn nígbà tí bàbá Victor Uwaifo tó jáde tó ní rárá, orin ò lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ní kì í ṣorin.
Jòrò mi, jòmí, jò yẹn ni bàbá yẹn kọ.
Jòrò, Tẹ́ bá dẹ̀ wo, tẹ́ bá gbọ́ orin tẹ́ni yẹn kọ, guitar line yẹn, guitar line tí Victor Uwaifo ló gbé sí.
Ó wà nù ẹ̀, even orin gan jọra wọn.
Ó jọra wọn. So àwọn kan parọ́ pé ó lè ní bàbá tó bá jẹ́ pẹ̀lú tí bàbá tó fi wà, tí bàbá yẹn bá tó bá gbé lọ ilé ẹjọ́, á jẹ gbèsè wá láti bẹ̀rẹ̀.
Òfin wà.
Bẹ́ẹ̀ ni.
So ìwọ tó dẹ̀ pé orin ẹ wo láìpẹ́ yìí ní Yínká Aláṣeyọrí, tí òun àti Tọ́pẹ́ Àlàbí tí wọ́n ní orin kan, mi ti ẹ̀ rántí orin.
Onídùúró mi.
Onídùúró mi. Obìnrin kan jáde, ó lóun lòun ní.
Bẹ́ẹ̀ni.
Òun gangan ló ní.
Ó lóun lòun ní. Aláṣeyọrí ó lóun lòun lórin, ṣùgbọ́n tó bá lórin, tó bá ti compose orin, bó ṣe lè patent orin yẹn tó jẹ́ pé t' anybody bá kọ àbí wọn tiẹ̀ nílè kọ́, so that kò kàn lè máa fẹnu sọ pé mo ti kọ́ nígbà revival láyé ìgbà tí
Wọ́n
Mo ti kọ́ revival.
Nígbà tá lọ sí concert kan.
Nígbà tá a lọ sí concert kan mo kọ́. Ó níbi tó wọn á fi orin yẹn sí tó jẹ́ pé t' anybody bá mu, tó bá gbé lọ ilé ẹjọ́, wàá jàre ẹni yẹn. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kàn yẹ pé a kàn ń ṣe bó ṣe wù wá. Then àwọn àtúnṣe orin, àwọn marketer tí ò mọ nǹkan kan, wọ́n á gbé lọ sálábà, wọ́n á kọ̀ tiẹ̀ sí CD kẹ́ ẹ̀ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹni gan tó lórin kò rí nǹkan kan bẹ̀, ẹni tí ò ní kinní ló ń jẹun bẹ̀. So gbogbo yẹn pátápátá la ṣètò papọ̀, compare, I mean, collected pẹ̀lú bá a ṣe máa ṣètò. Then àwọn trainings wa tá à ń ṣe káàkiri in collaboration pẹ̀lú àwọn law enforcement agency.
Bàbá wa, ìjà ṣe báyìí náà. Níbi tí ẹ sọ̀rọ̀ dé yẹn, ibẹ̀ náà lẹ máa ti gbé e. Ká dé òkè lọ́hùn. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? A tiẹ̀ fẹ́ kẹ́ ẹ sinmi látìgbà tẹ́ ti dé, a jẹ́ kẹ́ ẹ sinmi. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Orin kan tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí ká lọ fi sinmi ìṣẹ́jú 2 nínú ilé agodo.
Ṣé ẹ lè fún wa ní bóyá bí orin ayé àtijọ́, bóyá Sunny series?
Sunny. Èwo nù wọn Sunny? Èwo, ẹ sọ àkórí kan ká lọ wà.
Eléyìí tó bá ṣàwọ̀.
Eléyìí tó bá ti wà.
Àìmásìkò ló ń dá.
Òbé ló kọ àìmásìkò.
Òbé ló kọ.
Ẹ Sunny àbóbé.
Wọ́n ní ká lọ wo ìkan nínú àwọn bàbá wa Sunny, King Sunny Adé tàbí Ebenezer Obey, ká fi ẹsẹ̀ rajó lé. Tí a bá padà dé, ẹ rí i pé àlejò wa wọ́n loaded.
Ah, ah, a ti mọ̀ pá gbà ọ̀jẹ̀ lálejò wa.
Wọ́n loaded pẹ̀lú ìrírí àti wọ́n fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ àwọn nǹkan tó ti ń dùn wọ́n lọ́kàn. Wọ́n máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tìyín pẹ̀lú àwa Ọlá àti Ayọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa náà, gbajúgbajà náà ni wọ́n, onímọ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́ tó bá ti di agbègbè ọ̀rọ̀ orin.
Ká sọ̀rọ̀ ní ká dánilẹ́kọ̀ọ́ lórí orin, ọ̀nà tá a lè gbé gbà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni. Àwọn tó ń kọ́ gan, báwo náà ṣe ń kọ́, ṣé wọ́n mọ̀ ọ́ kọ?
Special guest ni guest wa lé.
Bẹ́ẹ̀ ni.
Torí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣí láwẹ́láwẹ́.
Láwẹ́láwẹ́ fún wa. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí, wọ́n sì máa tún ṣíṣọ lójú eégún lọ́pọ̀lọpọ̀ ọ̀nà nípasẹ̀ iṣẹ́ orin. Àwọn èmi torí èmi tiẹ̀ tí ní àwọn ìbéèrè bíi méjì tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ rọra sá. Ẹ̀yin sọ̀rọ̀ lọ, bóyá kẹ́ ẹ gbé ọ̀rọ̀ yẹn láti bẹ̀ náà ká tó bọ́ sí apá ibòmíì.
So nǹkan nípa nǹkan tí mò ń sọ lọ, tí a bá ní bí contract dáadáa, tí artist ò bá mọ̀ bó ṣe yẹ kó ṣe ṣe contract yẹ, ó ṣe é ṣe kó jẹ́ pé contract mú wọn lẹ́rú ní any promoter tó máa fún wọn.
Mú wọn lẹ́rú. Orúkọ fíìmù kan.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ni, ṣùgbọ́n tó bá ti mọ nǹkan tó yẹ kó wà ńbẹ̀, tó mọ nǹkan tó yẹ kó fi sí láti pé láti dáàbò bo right artist, ó máa difficult fún any promoter pé òun kàn fẹ́ wò pé gbé nǹkan wá.
Artist. kàn he orin olórin.
Then a tún ṣe nǹkan kan tí wọ́n ń pè ní contract and even in the business labeling, bó ṣe lè get contract, bó ṣe lè get label, bó ṣe lè present ara ẹ̀, Bó ṣe lè kọ contract ẹ, bó ṣe lè kọ proposal ẹ sí àwọn companies Fúnra ara ẹ, tó jẹ́ pé àwọn companies wọ́n á rí.
Fúnra ara ẹ.
Then bó ṣe lè, wọ́n ń pè kankan ní packaging, bó ṣe lè package ara ẹ tó jẹ́ pé àwọn èèyàn á rí ẹ.
Package brand ẹ.
Wọn ò ní
Ìrànlọ́wọ́ ńlá ni ìdánilẹ́kọ̀ọ́ yìí o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kò ní fi, wọn ò ní fi the kọ́bọ̀ lọ ẹ. Ṣùgbọ́n ẹlòmíì wà tó jẹ́ pé nǹkan tó wà nú ẹ̀ ó wọ̀ tí 1 million, ṣùgbọ́n bó bá ṣe wọ ọbẹ̀, wọ́n á wò pé eléyìí àlè fún ju 1,000 lọ. Ìrínisí
Nìsọnilọ́jọ̀.
So gbogbo ìyẹn la kó papọ̀. A tún ṣe àwọn nǹkan tó jẹ́ pé training àwọn ọ̀dọ́. À ń lọ sí secondary schools láti dá wọn lẹ́kọ̀ọ́. Wọ́n ní ẹ̀ ń bá fẹ́ mọ̀ bọ̀, a ṣe bí ọ̀bọ.
A ṣe bí
Nǹkan tí ó wù wọ́n ní orin, because kò sí ẹni ọmọ kékeré bó ṣe wà tó tó máa lóhùn ò like orin one way or the other. Ó lè má ó lè pọ̀ jura wọn lọ. Ṣùgbọ́n à lọ sí secondary school, tá a bá ti àkó wọn jọ, àkó gbogbo àwọn èròjà àti ṣe àti make production lọ síbẹ̀, à á dẹ̀ kọ́ wọn. Ẹ̀yìn amórin wa, à á produce ẹ̀, à á tún wá involve àwọn law enforcement agencies wa láti wá sọ̀rọ̀ fún wọn. Ìwọ ọmọ tó yẹ pé ritual ló fẹ́ ṣe, ibi tí ilé ẹ̀ wà o, wọ́n á fi bẹ̀ hàn ẹ́. Tó o bá ṣe nǹkan tí ò tọ́, tí ò yẹ ló lábẹ́ òfin, ibi tó o máa lọ, wọ́n á fi hàn ẹ́.
Tí ilé ẹ wà lábẹ́, wọ́n á fi hàn ẹ́.
Bẹ́ẹ̀ ni, ibi tó belong sí.
Tó bá ti jẹ́ pé ohun tó wà lọ́kàn ẹ nìyẹn.
Ibi táwọn yòókù ẹ̀ wà ṣẹ̀dẹ̀ wàá mọ̀ pé láyé òde òní, àwọn òbí mi wà tó yẹ pé wọ́n fi àti kọ́ ọmọ wọn lẹ́kọ̀ọ́ sọ́wọ́ olùkọ́wọ́ tíṣà.
Nìkan.
Tíṣà míì nìkan, tíṣà tó yẹ pé òun fúnra ẹ̀ gan ó yìn wá bó ṣe máa kọ́ ọmọ ẹ̀. So generation tó ń bọ̀ yìí, tí a bá tètè mójútó wọn, ó máa burú.
Yéè, bẹ́ẹ̀ ni.
Èyí tá à ń pariwo pé orílẹ̀-èdè wa yìí, bó ṣe rí, bó ṣe ń lọ, bí nǹkan ṣe ń lọ yìí, Ọlọ́run má jẹ́ o, tá a bá mójútó wọn, á burú ju bá ṣe ń lọ, bá ṣe ń rò lọ, because ibi táwa wò pé tó bá yẹ pàgbàlagbà, tó àgbàlagbà bá fẹ́ jalè, bóyá ó rí ẹran mẹ́rin inú ọbẹ̀, Ó mẹ́yọ kan, ṣùgbọ́n àwọn ilé gbogbo kòkó ọbẹ̀ náà gbé.
Rọra mẹ́yọ kan.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò tiẹ̀ ní dúró.
Mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n á tún sọ pé kò tó gan.
Àwọn gangan ni alọ́kó lóhun kígbe.
Àlọ́ kó ló kígbe. Kò dẹ̀ sí nǹkan tó ń bà wọ́n lẹ́rù. Mo wo nǹkan kan lórí in fact, Lórí ayélujára, ọmọ kékeré bóyá 2
Ayélujára.
2 years.
2 years, tẹ bá rí àwọn ijó tó ń jó, tó ń lọ, tó ń lọ, tó ń gbọ̀ndí, tó ń wọ́n ń pè nǹkan ní twerk,
Bẹ́ẹ̀, twerk, twerk.
Twerk, tó ń gbọ̀ndí, tí mo ń wò pé mo wá wò pé ah,
Twerk.
Ọmọ ọdún 2.
Bẹ́ẹ̀ òbí kan, àwọn àgbàlagbà kan ló fíìmù ẹ̀ tó wọ́n rẹ́rìn.
Ẹ̀yin ìyá ẹ̀ náà ló fídíò ẹ̀.
Mo wá wò pé
Ibẹ̀ ló ti kọ́.
Ó fi ń pe views.
Irú ọmọ kékeré yìí ní time ní age kékeré yìí, lẹ́nìkan dẹ̀ wà tó dẹ̀ bí irú ọmọ yìí tí ò wo pé kò dáa. Olórin kan, Davido, ó wà lórí social media sometimes back, nígbà tọmọ ẹ̀ tó ń ṣe birthday party, tọmọ ẹ̀ tó fẹ́ máa gbọ̀ndí, ó gbà á. Mo wá wò pé ìwọ tó yẹ pé òun ló wà ń gbòòrò, ìwọ ló kọrin tó ń twerk sí, ọmọ tiẹ̀ fẹ́ ṣe.
Ìwọ ló ń kọrin tó ń twerk sí gan. Òun kọ́ ọmọ tiẹ̀ ní morals.
Ẹ̀hẹ́n. Ó gbọ́ ọmọ yẹn pé kó stop ẹ̀.
Ó túmọ̀ sí pé àwa fúnra wa tí à ń kó àwọn nǹkan tó ń jáde jẹ, ó kù sí wa lọ́wọ́.
Òun náà dẹ̀ máa sọ pé ẹ ó káwọn èèyàn kan kó máa gbọ̀ndín wájú ẹ̀. Mo wá wò pé àdá aládàá là ń fẹnu ẹ̀ ṣókùtà. Ó wá kù sí wa lọ́wọ́ tá a bá ká wo country, because tá a bá wo orílẹ̀-èdè yìí, ó dìgbà tí a bá change èrò ọkàn wa kórílẹ̀-èdè tó bẹ̀rẹ̀ sí dáa. Kì í ṣèjọba kan o, àwa fúnra wa gangan gan àdá.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wo iṣẹ́ ìjọba, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, mò ń bọ̀rọ̀ ẹnìkan sọ̀rọ̀, ó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, ó ní mo pè ní aago 10, ó yìn sùn.
Ṣẹ̀ríṣẹ́.
Nígbà tó jẹ́
Wọ́n á ní iṣẹ́ ìjọba, iṣẹ́ àṣe kì í ṣàṣe làágùn.
Irú àwọn ẹ̀dẹ̀rẹ̀, èébú tó máa bújọba ó ju èyí tẹ́ everybody ń bújọba lọ. Mo wá wò pé ṣé ìwọ yìí ò fẹ́ kí ìlú ìdá? So bó ṣe rí pẹ̀lú wa nìyẹn.
Torí kò sẹ́ni tó máa check ẹ.
Kò sẹ́ni tó máa check.
Kò sọ́gàá ilé iṣẹ́ tó máa kanranjú mọ́ ẹ.
A ní wọ́n ṣiṣẹ́ ìjọba tán.
Exactly, wọ́n ní wọ́n ṣiṣẹ́ ìjọba tán. A need láti take what a concerted effort to refocus the country sí ibi tá a fẹ́. Tá a bá ní effort yẹn pé rárá o, nǹkan tá a fẹ́ ni, nǹkan tá a fẹ́ ni. Ẹ wo àwọn òyìnbó tá à ń pariwo pé ẹ̀kọ́ wọn, òdi wọn là ń kọ́, kíní kan là ń kọ́. Òyìnbó ń kọ́ ọmọ ẹ̀ ní moral.
Bẹ́ẹ̀ ni.
Mo wo fídíò àwọn kan tó fẹ́ lọ kí Queen of England, wọ́n ń kúnlẹ̀ lóyìnbó nìyẹn o, làwa wọ́n kúnlẹ̀, kò kúnlẹ̀ tán o, but ó bend. Tó bá fẹ́ kí wọ́n Àwa ní kì í ṣàṣà wọn, àwa ní kì í ṣàṣà wọn dó ìjọba lẹ́yìn ṣe wà o, but kákan lè mọ̀ pé ara àwọn ẹ̀kọ́ tá a believe pé àwọn ò ní bí àwọn òyìnbó ni.
Kò ṣáà tẹ̀ ń ṣàṣà wọn rárá.
Ọmọ wọn ò ṣe ṣekúṣe, ó ní bọ́n ṣe ń bọ́ ọmọ wọn wí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwa o,
Ó ní bọ́n ṣe ń bá wọn wí tán dẹ̀ ń gbọ́.
Àbí ṣùgbọ́n àwa
Ordinary "Don't do that" kàn ní Do that.
Don't do that. Face the wall, ṣe kinní kan. Àwa ń tiwa, à ń kọ́ wọn, à fi ilé wa lẹ̀, à ń bújọba. Bá a bá take that effort, which is what we are working on, ìlú orílẹ̀-èdè yìí á wà bó ṣe wà ní.
Á wà bó ṣe wà. Ẹ jẹ́ sáré ṣe báyìí, àlejò wa lórí ètò tẹ́ ẹ ti wá wà nídìí iṣẹ́ àmójútó bá a ṣe ń gbé orin jáde, àwọn wo ló yẹ kó kọrin, èrè wo la lè rí lórí iṣẹ́ orin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti tó ọdún mélòó?
Ó ti tí tó ti jẹ́ professional, tí ìṣe amateur, Ó ti over 20 ọdún.
Professional.
Over 20 years.
Kí ni èròǹgbà yín? Kí lẹ rí? Kí ló sún yín sí i? Kí ló tì yín gbọ̀ngbọ̀n?
Irú gbogbo iṣẹ́ tó wà nílẹ̀.
Pé ah, apá bíi ni mo fẹ́ dúró sí.
Ẹ ṣe rí, nǹkan tó tì mí síbẹ̀ ni pé the what we call passion.
Passion.
Kì í ṣe owó ló lé mi débẹ̀. Ìgbà tí mo lọ ń kọ́, mo bẹ̀rẹ̀ pẹ̀lú àti tẹ́dùrù. Ìgbà tí mo bẹ̀rẹ̀ àti tẹ́dùrù, kì í ṣe pé mi ì mọ̀ pé owó wà ń bẹ̀, ṣùgbọ́n ó kàn wù mí láti mọ̀ ni mo ṣe ń kọ́. And tí ó bá jẹ́ pé tí máa sọ fún yín nǹkan tí mo rí lórí ẹ̀, mi ẹ̀ rò bóyá kí ló ń wá, because ọ̀gá tó ń kọ́ mi ńgbà yẹn pẹ̀lú ẹgba ni, pẹ̀lú òkó àgbàlagbà.
Àti kó.
Àti kó. Ó tó level kan, mo fẹ́ wò pé ah, kí ni ṣé mi gbowó sórí kíní, but that passion and tí àwọn tẹni anybody tó bá fẹ́ làlùyọ lórí iṣẹ́ tó ń ṣe, the passion must be there. Nǹkan tó gbọ́dọ̀ drive ẹ kò gbọ́dọ̀ jẹ́ owó, ó gbọ́dọ̀ jẹ́ inner, So that even when you are not making money, wàá ìdúró ń bẹ̀.
Inner.
Ó pẹ̀lú nǹkan tí mo rí pẹ̀lú Okocha nígbà kan báyìí, mo ní conversation pẹ̀lú ẹ̀. Okocha wa ń sọ pé ó ní nǹkan tó sùn dédi bọ́ọ̀lù, ó ní kì í ṣòwò. Ó lóun máa kúrò nílé, á lọ gbá bọ́ọ̀lù lórí field, wọ́n á nà tó bá ó mọ̀ pé ó máa jẹgba tó bá délé o.
Délé.
Á jẹ́ tó bá tún dọjọ́ kejì, ó tún padà lọ. Ìgbà tó yá ló ní ọmọ Amúsàn, Tóbi Amúsàn tó ṣẹ̀ṣẹ̀ gba Kìnìún sìn.
Tó ṣẹ̀ṣẹ̀ gba medal.
Mo gbọ́ pé bàbá ẹ̀ sọ fún, ó máa yọ jáde nulẹ̀, ìyá ẹ̀ nìkan ló máa mọ̀. Bàbá ẹ̀ sọ fún ìyá ẹ̀ pé kò gbúdọ̀ jẹ́ kó lọ mọ́. So Kò gbúdọ̀ lọ sáré mọ́.
Gbọ́dọ̀ lọ sáré mọ́.
Bàbá òun sì báyìí ó máa jáde pé òun ni bàbá.
Up Tóbi. Bẹ́ẹ̀ni.
Ọmọ mi ni, èmi ni mo bí.
Ẹ mọye million dollars.
Nǹkan tó pa ọmọ yẹn lẹ́kún ó pọ̀ lọ́jọ́ yẹn.
Ó pọ̀, kì í ṣe kò mọ níwọ̀nba.
Ẹkún ayọ̀ ni, ṣùgbọ́n nǹkan tó pa ó pọ̀.
So passion yẹn la ní láti jẹ́ kó drive wa, kó gbé wa débi tí a bá fẹ́ lọ. If it's money, tó bá yẹ pé owó o, tí owó ò bá yọ bó ṣe yẹ kó yọ, àwa padà. Ṣùgbọ́n passion yẹn, mo ní láti mọ̀, mo ní láti mọ̀ yẹn, òun gangan ló important jù.
Ló ṣe pàtàkì jù. Ó túmọ̀ sí pé passion ló tì yín gbọ̀ngbọ̀n débi pé ní ìtẹ́ tí wàá bẹ̀rẹ̀ bí 20 ọdún títí dèní, kí ni àwọn nǹkan tẹ́ ẹ lè sọ pé ẹ ti rí? Ṣé passion náà ló ṣì ń keep yín going? Ṣé rí ẹ̀yin tẹ́ ẹ bá lucrative pàdé láàárín kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ṣe béèrè, ọ̀pọ̀lọpọ̀ ti ṣẹlẹ̀ tó jẹ́ pé pẹ̀lú environment tá a wà yìí ní country, ẹni tí ò bá ní what we call thick skin kò lè survive.
Awọ tó yí.
Awọ tó yí kò lè survive.
Ràkúnmí.
Many factors ló wà against wa ní country, and eléyìí tó jẹ́ top of the priority is èèyàn.
Àbìdí yanyan.
Èèyàn àbìdí yanyan. Bẹ́ẹ̀
Àwa nu.
Àwa ni.
Tẹ́ bá dúró sí di, let's take for example, ẹbẹ̀ ẹni ọjà, kò sí tẹ́ ẹ lè jókòó síbẹ̀ 24/7. Èèyàn lẹ máa fi síbẹ̀. Tẹ́ bá dẹ̀ fèèyàn síbẹ̀, ọkàn àwọn èèyàn tó wà ń bẹ̀ láti jẹ́ pé kó jẹ́rùn Kó kú pátápátá.
Tó máa wà lọ́kàn wọn nìyẹn.
Nǹkan tó wà lọ́kàn wọn nìyẹn.
Èèyàn nìyẹn.
Bẹ́ẹ̀ ni. So ọ̀pọ̀lọpọ̀ omi ló ti gba abẹ́ afárá kọjá.
Kábíyèsí.
Ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé nǹkan wà á rí wù, ìgbà míì wà tó yẹ pé á rí bákan. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo training tá à ń ṣe, àti dé ọ́fíìsì rí tá a ti fún wọn ní proposal wa, àti dé school rí tí wọ́n ti gbà, torí pé nǹkan téèyàn kan fẹ́ jẹ lórí training tó yẹ pé it's more pé ọ̀fẹ́ là ń ṣe, ó wá fẹ́ gbọ́ owó tá a
Tá a pa, tá a béèrè.
Tá a béèrè.
Wọ́n wá ní kẹ́ máa fi kún un.
Èèyàn náà ni.
Wọ́n ní ká fi kún. So the business is full of ups and downs, but bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, tí ẹ bá ti ní passion fún ìjọ tó bá wá, wàá gbà.
Á gbà á.
Ìjọ tí ò bá dẹ̀ sí, Àmúmọ́ra.
Àmúmọ́ra.
Bó bá a ṣe ń live láti gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bọ́lọ̀ ń ṣe ràn wá lọ́wọ́ ní gbogbo kinní wa, because ká tó lè bẹ̀rẹ̀ pẹ̀lú Yaba Tech, ó take years. And the program pẹ̀lú Yaba ń sìn báyìí, ó ti ń gbòòrò. Àwọn èèyàn ti ń mọ̀ pé, ah, ṣáwọn èèyàn ń ṣerú nǹkan bí eléyìí, ṣé wọ́n ń ṣerú nǹkan bí eléyìí? Ṣùgbọ́n ká ní pé a ti rí àwọn ìdojúkọ tá a rí ká tó bẹ̀rẹ̀ pé eléyìí kò ṣeé ṣe báyìí. And in fact, ṣẹ́rí Nàìjíríà ni mo ti rí pé a professor of Yorùbá, ó máa solve, a fẹ́ solve engineering problem.
Kábíyèsí.
Tó yẹ kó ní kálukú wà ní
Kó wà ní department ẹ̀. Àwọn òyìnbó, tó bá pé professor of English, tó bá béèrè anything nípa eléyìí tí ò ṣe line ẹ̀, á tiẹ̀ sọ fún ẹ pé òun ò mọ̀ pa ẹ̀, jẹ́ kí n fún ẹ ní nọ́mbà, àbí tó bá fẹ́ jẹ́ kí n bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, tó bá dẹ̀ fẹ́ béèrè ẹni báyìí ni.
Ó máa gbàgbó, ó máa pe ẹni tó mọ̀ ni.
Ṣùgbọ́n Nàìjíríà, ẹni tí ò mọ nǹkan kan á máa sọ fún ẹ pé òun lọ́tọ́rìtì. Nǹkan tí a rí lórí social media wa láì ní kinní nìyẹn. Ẹlòmíì á kàn argue títí tí màá wò pé, "Ah, ah, ṣé wo ò ro nǹkan tó ń sọ èkó tó sọ ni?"
Tó sì mọ nǹkan kan ń pa nǹkan tó sì ń argue lé lórí.
Bẹ́ẹ̀ ni. So orílẹ̀-èdè yìí, different variables ló wà against àwọn èèyàn, ṣùgbọ́n ẹni tó bá ní awọ tó yí
Àgbà a máa bounce back.
ló máa bounce back. Tó bá ti wò pé obstacle, nǹkan tó rí lọ́nà yìí o, it's not an obstacle, it's means to an end, òun ló máa jẹ́ kó ló máa drive èèyàn láti pé kéèyàn tẹ̀síwájú.
Ẹ ṣeun, àlejò wa, ẹ kú ohùn. Nítorí àsìkò wa ń sáré, a ti sọ pé ẹ̀yin náà, bí a ká máa sọ wípé ẹ̀yin náà ẹ lè parí ọ̀rọ̀ yín léni.
Ogun.
Ó gùn gan ni. Ẹ sì máa tún
Season film ni.
Ẹ sì máa tún nílò náà láti tún padà wá. Ṣé tá a bá pè yín lọ́jọ́ mi, ṣe máa wá?
Ah, lágbára Ọlọ́run, máa wá.
Kó tó wá di pé ẹ máa dágbére tán pátápátá, ẹ bá mi gbà ìdí iṣẹ́ orin ni mo fẹ́ padà sí. À ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan léléyìí tó jẹ́ wípé ó ń kọ mí lóminú, ó máa ń kọ èmi lóminú lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé àwọn bàbá wa sọ pé, àwọn bàbá wa kan wọ́n ní ibi ayé mi lọ mí mọ̀, ibi ayé mi lọ kò sì sẹ́ni tó mọ̀.
Kò sí o.
Ẹ bá wa gba àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tìyín, iṣẹ́ tẹ̀ ń mú, a lè pè é ní alámòójútó orin.
Pàápàá jùlọ
fáwọn ọ̀dọ́ Àti ọ̀dọ́ àti arúgbó àti gbogbo ní jákèjádò.
Ọ̀dọ́, bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi gbà wọ́n ní àmọ̀ràn kan, torí ẹ ti sọ pé gbogbo èèyàn pátápátá ló ń gbọ́ orin, àti baby, àtarúgbó, àtomidan àti alàgbà. Nípa orin, bí àwọn tó ń gbé orin jáde, àmọ̀ràn kan tẹ́ ẹ mú wá, ẹ bá ń gbà wọ́n ká máa fìyẹn náà dágbére lórí ètò lẹ̀.
Ẹ ṣeun gan ni.
Yes sir.
Àmọ̀ràn tí mo ní fún àti ọ̀dọ́ àti àwọn tó wà nípa iṣẹ́ orin ni pé ẹ jẹ́ ká mú moral right lókùnkúndùn. Ẹ ní láti go vulgar kórin tó ta.
Torí ẹ fẹ́ blow.
Ẹ fẹ́ blow.
Ká tó láyé já, ká tó lu àgbáyé já.
Ish. Ẹ jẹ́ àjókòó dáadáa.
Àwọn èèyàn Wọ́n ní gbàgbọ́ pé tó o bá sọ̀sọ̀kùsọ, orin ẹ̀ ò lè ta. Ẹ wo Àṣà. Ìsọkúsọ mélòó la Àṣà ń sọ?
Bẹ́ẹ̀ni, ẹ wo Beautiful Nubia.
Even Davido gan tá a tiẹ̀ ń pariwo, how many orin ẹ̀ ló jẹ́ sọkúsọ?
Ìsọkúsọ wà ń bẹ́ẹ̀.
Sọkúsọ.
Ẹ wo Simi, ẹ wo there is different thing pẹ̀lú secular and religion. So àwọn èèyàn ń gbọ́ Simi, àwọn èèyàn ń gbọ́ Tẹ́ni, àwọn èèyàn ń gbọ́ gbogbo wọn. So ẹ ní láti go vulgar. Then tẹ bá dẹ̀ fẹ́ ṣe nǹkan, ẹ má kàn sáré wọ studio kẹ sáré jáde bíi Àǹtí wa kan gbà yẹn, tó bá fẹ́ wẹ̀, ẹ̀ kàn gbọ́ kókàn domi sókè ní àkàn sáré gba bẹ́ẹ̀ kọjá fúru, omi ò ní kẹsẹ̀ kan.
Àwọn ọmọ mi nù, àǹtí Ọlámídé.
Ẹ tó mọ̀ ìrí àti kún gbogbo ara.
Ẹ kàn gbómi ni, ẹ̀ ní gbọ́ kankan. So ẹ má ṣe àsáwọ̀, ẹ take time yín láti go through ẹ̀. Bó jẹ́ pé track kan ló máa jáde, ẹ jẹ́ kó jiná.
tó máa jinlẹ̀.
Ẹ má ṣàṣàwọ̀.
Ẹ má ṣàṣàwọ̀, ẹ jẹ́ kó jiná, ẹ dẹ̀ farabalẹ̀ dáadáa láti ṣe track kan. Just one track ó tó láti gbé kí wọ́n gbókìkí èèyàn káàkiri àgbáyé. So ẹ má ṣàṣàwọ̀.
Wọ́n ní kínkín ti tó lò yàwá lùkọ́ lóògùn tá a fi sọ̀rọ̀ sí tí ń gbà tá a dénú.
Títí dọjọ́ alẹ́ gan pàápàá. Bẹ́ẹ̀ni.
Yàwá lùkọ́ lóògùn kínkín ti tó lò.
Ẹ̀yẹ náà tó.
Ẹ dẹ̀ jẹ́ ká wò ó pé kínní tẹ́ bá lọ lónìí, ó ilé àwọn orin kan wà tó yẹ pé wọn ò gbọ́ mọ́ because orin ìgbà yẹn ni. But àwọn orin kan wà tó yẹ pé tó mú ọgbọ́n lọ, tó mọ́gbọ́n wá. Wọ́n ń gbọ́ láíláí
Bẹ́ẹ̀ ni, tá a sì lọ ń gbọ́ ni.
Tá tún máa láa fẹ́ gbọ́.
Wọ́n máa fẹ́ gbọ́ láíláí ni.
A tún padà lọ sí i.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn, ká dẹ̀ wò pé ká fi yòókù lọ́lọ́run lọ́wọ́.
Ó dà, ẹ ṣeun, àdúpẹ́ àlejò wa. Àsìkò wa ti sáré gan. Gbogbo ibi tí àwọn aráàlú àti bá yín pàdé, ẹ bá nà án sáfẹ́fẹ́: Facebook, Instagram, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tó bá jẹ́ tẹ́ bá fẹ́ meet wa gangan, ẹ lè meet wa ní Yaba Tech, Yaba Tech Consult Office ní Yaba. Tó bá yẹ pé Facebook, hammondorgan@nigerian.com.
Almond.
Hammond, Hammond organ at Nigerian, hammondorgan@nigeria.com.
Dot com.
Bó jẹ́ orí Instagram náà ni, bó dẹ̀ jẹ́ orí Twitter.
Same thing, Almond Organ.
Organ.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí ẹ lè ti bá bàbá pàdé, gbogbo ibi tí ẹ lè ti bá wọn pàdé pátápátá, òun náà ni wọ́n ti ṣe àlàyé fún wa lórí ètò lóòrè ní. Tí ẹ̀yin bá ṣe ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, tàbí kẹ́ ẹ pàdé wọn ní gbogbo ibi tí wọ́n ti pè. Ẹ ṣeun, àdúpẹ́ sà, a máa rí yín bá gan ni.
Láṣẹ Èdùmàrè.
Ó yá, ìkejì mi, àsìkò àti sáré.
Ah, ẹ̀yin aráalé, a lérò pé ẹ̀yin náà ti mu omi ọgbọ́n rí, ẹ ti mu dáadáa dáadáa lọ́dọ̀ bàbá wa Ọbárótìmí, torí pé kí ni àwa mú púpọ̀.
Amú amú.
Ó pọ̀ lọ́pọ̀, ọ̀pọ̀lọpọ̀ òye nǹkan tí ò yé wa, ó yé wa lónìí.
Amú.
A sì gbàládùra pé Elédùà yóò máa kún yín lápá ṣiṣẹ́.
Àmín.
Tí ẹ̀yin náà bá ní ẹ̀bùn kan tàbí òmíràn, tàbí ẹ lóhùn kan tàbí méjì tẹ́ fẹ́ gbé sórí afẹ́fẹ́, a fẹ́ fi ara hàn, ẹ máa bọ̀ ní gbangba mi báyìí, àwa là á gbé yín sí gbangba ní Kaftan Television Yorùbá, pàápàá jùlọ lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ ayélujára àti ìbánisọ̀rọ̀ tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Tó bá sì jẹ́ pé Ayọ̀ǹgbénu lẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹ bá mi lọ sórí ẹ̀rọ alátagbà Instagram àti TikTok @ayọ̀ǹgbénu_alága.
Alága.
Kí lápọ̀dọ̀ tèmi kí n máa dágbére báyìí, kí ọlá bá wa kásẹ̀ ètò ńlẹ̀, káfíńrì àtayọ̀ pàdé lówùrọ̀ ọ̀la.
Ó ga jù. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà òfun kọ́, ìyẹn ò jẹ́. Ó dàbí ká máa bá àlejò wa sọ̀rọ̀ síwájú àti síwájú lọ lénìí, ṣùgbọ́n àsìkò náà ń sọ wípé ọ̀la àyè sì tó wà ní ọjọ́ mìíràn. Ṣùgbọ́n gbogbo eléyìí tá a ti mú dání lénìí, ẹ jẹ́ ká mú sọ́wọ́ sí ká máa fi jẹun. Gbogbo àwa tá a jẹ́ ìyá nílé àti bàbá nílé tó jẹ́ wípé àwa ń wo ètò dàbí oríṣiríṣi tí a dẹ̀ caution àwọn ọmọ wa, tá a fi gbèdéke sí i fún wọn pé ibi báyìí ló lè, ibi báyìí lẹ lè ṣe léde, tá à ń jẹ́ kí ọ̀làjú, ẹ má jẹ́ ká jẹ́ kí ọ̀làjú kó ba ayé àwọn ọmọ jẹ́ fún wa, nítorí pé ẹkún ọjọ́ iwájú ni, ẹkún ọjọ́ iwájú kò sì ní jẹ́ tiwa láṣẹ Ọlọ́run ọba. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Àyàlówà Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ́. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ́ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí Twitter, lórí YouTube. Ẹ subscribe, ẹ follow wa lórí TikTok, gbogbo èèyàn olólùfẹ́ wa pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Gbogbo ibi tí ẹ bá rí tó jẹ́ kùdìẹ̀kudiẹ wà tẹ́ fẹ́ ká ṣe àtúnṣe, ẹ̀yin ṣáà sọ fún wa. Ẹ mọ̀ pé a kì í mọ̀ rìn kórìí má jìn. Gbogbo ibi tí ẹ bá sì fẹ́ gbóríyìn fún wa náà, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, gbogbo ẹ̀ la máa rí tàbí máa fún yín lésì tó dáa. Kó tó di pé màá sọ pé ire àtayọ̀ la fi pàdé àlejò wa, ẹ kú kalẹ̀ lórí ètò, ẹ ṣeun gan ni. Èkejì mi, ẹ jẹ́ àjọ máa sọ fún àwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.